Mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ lásìkò tẹ́ ẹ bá fi ń gbọ́ wa, wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ ẹ sì tún fi ń rí wa náà kò tún ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ó ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ọwọ́ tẹ àwọn agbésùmọ̀mí kan. Bẹ́ẹ̀ ni, ọwọ́ ti tẹ àwọn agbésùmọ̀mí kan, wọ́n sì tún dìde, wọ́n tún jẹ́wọ́ wípé báyìí la ṣe ń ná owó tá a bá ń gbà ta lẹ́yìn tá a bá jíìyàn gbé. Wọ́n jẹ́wọ́ bó ṣe náwó tó bá gbà tó bá jíìyàn gbé o. Ọ̀kan ní àwọn máa ń fowó mọtí ni, ọ̀kan ní a máa ń fowó gbóbìnrin ni. Ẹ gbọ́, ẹ wo àwọn ọ̀kà ọ̀dájú ènìyàn. Àbájọ tí ọ̀kan náà fi jáde tó fi ń showcase owó lórí TikTok, tó ń gbé owó jáde lórí TikTok, tó ń gara, tó ń náwó, tó tún sọ fún àwọn followers ẹ̀ pé kó drop account number nígbà tí wọ́n mọ̀ nǹkan tó máa fowó ṣe. Wọ́n á jí èèyàn gbé, wọ́n máa gba òbítíbitì owó, tó dẹ̀ jẹ́ wípé owó tó bá gbà yìí, kò sí nǹkan pàtó tí wọ́n fẹ́ fi ṣe. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ìjọba Federal Capital Territory Police Command, wọ́n ti fi ojú àwọn ènìyàn kan hàn, ìyẹn àwọn agbésùnmọ̀mí tí wọ́n mú, tó dẹ̀ sọ wípé gbogbo owó tá ń gbà o, ọtí àtobìnrin la fi ń ṣe. Ó lọ́tí àtobìnrin làwọn fi ń kó. Bẹ́ẹ̀ ni Abdulsalam Adamu ló pẹ̀lú àwọn ọ̀daràn mẹ́jọ tí wọ́n kó, tí àwọn ọlọ́pàá kó. Bẹ́ẹ̀ ni o, ẹ wá gbọ́ bó ṣe ń lọ. Abdulsalam Giwa, Baba Hasan Muhammad, Dahiru Abubakar Batiu alias Dayi, bẹ́ẹ̀ ni Abubakar Kadiri. Gbogbo àwọn tí wọ́n ń kó nìyẹn o ní Kaduna àti Niger State. Àwọn agbésùmọ̀mí tí wọ́n kó nìyẹn ní Kaduna àti Niger State. Lẹ́yìn tí wọ́n kó wọn tán ni wọ́n wá bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́. Tọ́wọ́ ìyá tó wọn ló bá jẹ́wọ́ pé ẹ wo, àwa kàn ń cash fund ni o. Gbogbo owó tá à ń gbà, tá a bá fi kóbìnrin, à á fi mutí. Ìgbádùn rèé débi pé kódà wọ́n tún mú olórí wọn. Ọ̀gá ọlọ́pàá fi jẹ́ kó yé wa pé ọwọ́ tẹ olórí wọn nígbà tí wọ́n jọ ń ṣe Operation Fire for Fire. Ibẹ̀ ni wọ́n ti pa olórí wọn yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Mallam, tó dẹ̀ jẹ́ pé wọ́n tún pa àwọn kọ̀ọ̀kan náà nígbà tí wọ́n dojú ìbọn kọ ara wọn. Bẹ́ẹ̀ ni, tó dẹ̀ jẹ́ pé ṣẹ́rí Mallam yìí, kò sí ẹni tó mọ bó ṣe ń ṣe é. Nígbà tí wọ́n dojú ìbọn kọra wọn ní ọwọ́ tẹ̀ ẹ́ tán sì pa. Ọ̀gá ọlọ́pàá fi jẹ́ kó yé wa pé nígbà tí wọ́n ń dojú ìbọn, tí wọ́n ń jà, tí wọ́n wọlé tọ̀ àwọn agbénipa yìí, àwọn agbéniṣòwò yìí, àwọn agbéni tó jẹ́ pé wọ́n fi ń gba ransom yìí ní ìlú Kweri àti Garaka ní igbó wọn, ibẹ̀ ni wọ́n ti bá àwọn málàmù yìí àti àwọn mẹ́jọ, tó dẹ̀ jẹ́ wípé wọ́n rọ̀jò ìbọn lù wọ́n, ó di gbàgbàgbàgbà gbogbo wọ́n, fire for fire, tó dẹ̀ jẹ́ pé méjì nínú àwọn ọlọ́pàá yẹn náà fara kááṣá. Bẹ́ẹ̀ ni, ó fara kááṣá tóun náà ṣèṣe. Kódà ṣe rí gbogbo ibi tí wọ́n ti máa ń kó èèyàn sí tó bá ti jí wọn gbé, gbogbo bẹ́ẹ̀ ni àwọn ọlọ́pàá fọ́. Kódà wọ́n jẹ́ kó yé wa pé Gidan Dogo Forest, inú igbó Dogo ní Kaduna, wọ́n ní ibẹ̀ ni wọ́n máa ń kó àwọn èèyàn sí. Bákan náà, Garaka, igbó Garaka ní Niger, wọ́n ní gbogbo ibẹ̀ yẹn ni àwọn agbésùmọ̀mí, àwọn agbénipa máa ń lò, àwọn agbénifigba owó. Kódà Kẹ́rì èyí tó wà ní Kachia Forest ní Kaduna náà, wọ́n ní gbogbo hideout wọn nìyẹn, tó dẹ̀ jẹ́ pé ìbọn òbítíbitì ni wọ́n ní o, ìbọn òbítíbitì ni wọ́n ní tí wọ́n máa ń lò. Ẹ wò ó, nígbà tí ọwọ́ tẹ̀ wọ́n tán, wọ́n ní wọ́n ti mówó, wọ́n ti make owó gan o. Kódà wọ́n ní to make a lot, making a lot of money from kidnapping activities. Wọ́n ti rí owó gan nínú kán jí èèyàn gbé. Wọ́n ní last iṣẹ́ tí wọ́n ṣe yẹn, last operation, 600K ni wọ́n bill ẹni tí wọ́n gbé ìyẹn, 600,000 ni wọ́n bill ẹ̀.
Ìkan tiẹ̀ ní òun ṣẹ̀ṣẹ̀ join nípa ọ̀rẹ́ òun kan ni o, tó dẹ̀ jẹ́ pé ó ti kú sìn. What do we do to the people we kidnap for money? Wọ́n ní the people I was accused, the people was accused of killing, tó dẹ̀ jẹ́ pé wọ́n máa tún pa wọ́n ni, wọ́n tún máa ń pa wọ́n ni. Ah, Ọlọ́run má mà jẹ́ kí àkóso agbénipa o. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Ah, ọ̀kan ní ah, ó máa ga o, pé ara nǹkan tí bàbá Buhari dá sílẹ̀ lélẹ́yìí kó tó lọ, ara ẹ̀ ní insecurity. Ó ní gbogbo nǹkan yìí tá à ń dojúkọ yìí, pé ọ̀pọ̀ nínú ẹ̀ ọwọ́ Buhari ló ti wá. Bẹ́ẹ̀ náà lọ̀kan ní kí ló tún dúró dè, ẹ̀ pa wọ́n láti lè dẹ́kun ìwà àwọn ajínigbé àti Boko Haram tó ń dàlú. Ẹni kìlà tó bá ti rí tó jẹ́ pé ó pààyàn tó dẹ̀ jẹ́ agbésùmọ̀mí, wọ́n ní kí wọ́n pàdánù ni. Ìkan tiẹ̀ ní kí ló dé tí Nàìjíríà fi gbà láti lè jẹ́ kí àwọn agbésùmọ̀mí tún continue láti máa ṣiṣẹ́ láabi wọn, bíi kán máa jínigbé, kán máa pààyàn, kán máa rape, kán máa terrorize innocent Nigeria láti ọdún yìí wá? Kí ni ìjọba ń rí ṣe sí? Ṣé wọn ò lè fish gbogbo wọn out ni? Gbogbo àwọn Fúlàní tó ń terrorize ìlú yìí, ṣé wọn ò lè mú wọn jáde ni, tó fi wá jẹ́ pé wọ́n sì tún continue? In the past, Nigeria used to help others country, àbí nígbà tí Nàìjíríà ìgbà yẹn máa ń ran àwọn ti tẹ́lẹ̀ lọ́wọ́, kí wá ló dé nígbà tí Nàìjíríà wá nídìí ìrànlọ́wọ́ tí wọn ò sọ? Ẹ jọ, ṣé Nàìjíríà ké pa àwọn nídìí ìrànlọ́wọ́? Bẹ́ẹ̀ ni wọ́n ké, torí pé àwọn náà ló ń rí wọn lò, àwọn náà ló ń lò wọ́n. Báwo ló ṣe fẹ́ ké? Bẹ́ẹ̀ ni, báwo ló ṣe fẹ́ ké? Ọ̀kan tiẹ̀ jẹ́ kó yé wọn ní à oníṣẹ́ rí, àfi ìgbà táwọn Fúlàní yìí bá fi orí ilẹ̀ bàbá wa sílẹ̀, gbogbo àwọn inú igbó tí wọ́n wà yẹn, tó bá ti fi orí ibẹ̀ sílẹ̀ ní àwọn àgbègbè kọ̀ọ̀kan máa lè nísinmi, nítorí àwọn aráabí ò ṣetán láti lọ. A nílò láti lé wọn gbogbo ibi tí wọ́n ní as hideout, kí wọ́n lé wọn dànù. Ibẹ̀ kan dẹ̀ ní mí ní kí lẹ tún dúró pé ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbé wọn lọ ilé ẹjọ́ fún? Ẹ kó bọ́ọ̀lù wọn, ẹ yí wọn pa. Gbogbo tẹ́ ẹ sọ pé ẹ mú wọn yẹn, ẹ pa, ẹ ṣáà ti pa wọn díẹ̀, ẹ pa àwọn tó kù náà. Bẹ́ẹ̀ ni o, ní pé kọ́ pa àwọn tó kù náà. Ìkan tiẹ̀ ní kí ló tún kù nínú ìlú? Kí ló kù? Kí ló kù? Kò sí kankan mọ́. Ìkan ní ẹ behead olórí burúkú gbogbo wọn, ẹ kó gbogbo wọn, kẹ́ ẹ gé wọn lórí dànù. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún o. Ẹ bá wa share, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ jẹ́ kó yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ o. La fi sọ pé àgbẹ̀ ò ní roko títí kó gbàgbé lé, bó pẹ́ bóyá onílé àrèlé. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.